Because táàbà bí ọmọ sóbìnrin náà, ẹ̀rín náà fi bí ẹ̀jẹ̀ àtẹkùn làwọn fi bí tiẹ̀. Gbogbo ayé obìnrin látòkè délẹ̀ ẹ̀gbin ni. Bí ẹ fẹ́ wọlé ọkọ ẹ̀gbin, bí ẹ wọlé ọkọ tán ọba àròkọ tán kọ́sàsán yẹ̀pẹ̀ bí àpò ọ̀tún borí ẹ bá nà. Kò sì ní lè sọ pé ara ń ni mí. Yẹ̀pẹ̀ tó bọ̀rẹ̀ lára ọkùnrin mi ó tó kilẹ̀ ní. Tí bẹ́ẹ̀dì ó kún tí ẹsẹ̀ náà mú kú yóò bá. Ìmí mu sìgá ẹnu rẹ̀ ń rùn yóò tó wá fẹ́ kíìsì ìyàwó rẹ̀ tí ó wàá sẹ́mi sásẹ̀ tó ṣe ọmọ lọ. Ẹnu rẹ̀ máa ń rùn bí ilé búrẹ́dì. Síbẹ̀ omi ní oníbi tí yóò sá lọ. Ẹnu bí sálángá lọ máa kú sí.
يا راكبا
Ìmí níbi ìgàngó, ibi ìgàngó lórí ó ti ṣe ara lù, a máa gún obìnrin láṣẹ kò ní sọ̀rọ̀. Obìnrin tó fẹ́ pẹ̀lú pírọ́blẹ̀mù wa, ìmí sì ṣe kìtìkàǹkò. Obìnrin máa wò pé tó mo là á gbà mú lára rẹ báyìí náà lọ́wọ́ sí i. Òun ló ta gẹ́dígẹ́dí bí iṣu yìí. Mo yóò bá mi lù ẹni.
Allahu alayhi wa sallam.
Ẹ̀yin ọkùnrin ẹ lọ túbá, ẹ lọ ní ẹ lọ túbá. Mọ́tò ìgbànú sùn mọ́, ọ̀wá ń dé ìgbànú sùn torí owó tí ó fò mí. Ó wá kówó sínú ìgbànú wá dàyà délẹ̀. Wíwá àti bá bọ́kùnrin wí kó má bá ẹ wí. Àwọn ọkùnrin ń bẹ̀ mí. Kí lẹ tí ìwà gbọ́? Bọ́ọ̀lù dìde tọ̀ ìwọ lọ̀rọ̀ bá wí, ìwọ lọ̀rọ̀ bá wí. Ọ̀ tó kọ́ dìde lórí ẹbọ́rọ̀ dé.
يا راكبا نحو المدينة قاصدا بلغ
Bàbá wa ní kírun. Bàbá dákun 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 bàbá ní sàláàtì dákun dákun. Bàbá ní kírun. Ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́dọ̀ lára alásàlátù ẹni kí ni? Ẹ dá mi lóhùn. Àtàkọ́ kúrú. Alásàlátù gbọ́dọ̀ lè ronú bó o ní ṣe pàdé Ọlọ́run. Alásàlátù gbọ́dọ̀ lè ronú pé lónìí mo lè fẹ́ ṣe ara mi rìn tí wọn ò ní tì mí kẹ̀kẹ́ lọ́la. Lónìí mo fojú ara mi rí nẹ ọ̀la ń kọ́. Sẹ̀rífù ni ń lọ tọ̀ ọ̀rọ̀ bá wí. Ajá náà sì ń lọ tọ̀ wá sí yaba.
يا راكبا نحو المدينة قاصدا.
Ẹ dákun tó bá tásìkò ẹ dá mi lákẹ́. Bí bá ń pa yín ẹnu tó.
بلغ صلاتي.
Bí ìgbà tí ẹ fẹ́ ṣe di aago tí mo fẹ́, tí wọ́n mú yín tó. Tó bá sun ilẹ̀ tó kó sun yín, èmi yín jọ kò sí lónìí nù. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ kẹ́yìn ó máa gbọ́.
بلغ صلاتي على النبي محمد. صلاتي على النبي محمد. وكل السلام عليك يا علم الهدى.
Bó sí yàrí. Sọ̀rọ̀ bí ṣe ń wọ̀ ọ́.
حياكم الله.
Ọ́ tún bá mi lọ Mákà mi.
آمين.
Ẹni tí ń fẹnu kàn. Bẹ́ẹ̀ bá yìí fún yín ní yàsàlátù tẹ́ ẹ ṣe tẹ́ ẹ rí ànábì lóru òní. Ẹni bá ṣe tí mo fẹ́ wí lóru òní tí ò bá rí ànábì òbí rẹ̀ ò yọ́nú sí mi. Kí lè fi ń ṣe èyí?
وكل السلام
Tó bá bá débì kan nísìnyí, ẹ rí ìmọ̀lẹ̀ rẹ̀ gbọ́dọ̀ lójú bara nísìnyí. Ní orin tó nanu báyìí tó bá bá débì kan, ìmọ̀lẹ̀ ànábì ò jáde nísìnyí.
عليك يا علم الهدى.
Ọlọ́run tó wá sí pé bá a ṣe pé ni mo ṣe wíwù. Wọ́n ti kú ẹnìkan tí ò ní sọ ire níbi. Ọlọ́run gbogbo ẹ̀dá tára ń ní dùn ní bá ká nìyà kúrò lára rẹ̀. Ọmọ ọtí nánú máa ọtí dá nǹkan lẹ̀ o.
وكل السلام عليك يا علم الهدى.
Ọdá nǹkan lẹ̀ o.
فهو الدليل إلى طريق الأمجد. يا راكبا نحو المدينة
Ta ló rán ọ níbẹ̀ ọkùnrin ọlọ́?
بلغ صلاتي على النبي محمد.
Ọ̀tà lẹ́yìn.
أنت الذي لولاك ما خلق امرؤ.
Kàlá.
كلا ولا خلق الورى لولاك.
Mùsùlùmí oṣù fẹ́ dàmí láàmú lónìí.
أنت الذي لما رفعت إلى السماء بك قد سمت وتزينت سراك.
La ilaha illa. Ọmọ yìí dákun.
أنت الذي لما توسل آدم من ذنبه بك فاز وأباك.
Ọlọ́run bẹ̀ ọ́ mọ́ dàmí láàmú.
وبك الخليل دعا فعادت ناره بردا وقد خمدت بنور سناك.
Ànábì ní ń pè yìí. Torí Ọlọ́run.
أنت الذي فينا سألت شفاعة.
Ẹ bá ń bẹ́ torí Ọlọ́run.
ناداك ربك لم تكن لسواك.
Mo fà nábì náà bẹ̀ ọ́.
وأحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. خلقت من كل عيب، كأنك قد خلقت كما تشاء. يا سيد السادات جئتك قاصدا، أرجو رضاك وأهتمي بحماك. والله يا خير الخلائق إن لي قلبا مشوقا لا يروم سواك. ووهك جايك إنني بك مجرم، والله يعلم أنني أهواك. يا أكرم الثقلين، يا كنز الورى، جد لي بجودك وأرضني برضاك. جد لي بجودك وأرضني برضاك. صلى عليك الله يا أدناني، يا مصطفى، يا صفوة الرحمن. صلى عليك الله يا أدناني، يا مصطفى، يا صفوة الرحمن.
Ẹ bá wí. Ẹ yòókù ànábì lẹ́ẹ̀mẹ́ta.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ọmọdé yìí, ó dàmí láàmú lónìí púpọ̀.
الحمد لله الذي أعطاني داني.
Mo fi gbàgbọ́ sọ fún yín, kò ní kú ẹnìkan tí ò ní sórí rẹ láàrin.
آمين. أيا ظبي الأولى وكحيل عيني، ويا بدر دجى وديا عيني.
Ẹbí náà. Ẹ yòókù ànábì dáadáa jẹ.
أيا ظبي الأولى وكحيل عيني، ويا بدر دجى وديا عيني.
Ò ní sórí ibú.
ويا بدر.
رجل هداه إلى يمينه صلى عليك الله يا أدناني
Bàbá ní kírun. Ànábì Muhammad.
يا صفوة الرحمن.
Ànábì tẹ́lẹ̀ kan travel. Àbí nǹkan kẹgbẹ́ yín, mo rántí ìgbàgbé lẹ́yìn ọdún kan sẹ́yìn. Báwo wọ́n bàbá yàtọ̀ ọmọ rẹ̀ ń travel.
Naam.
Bàbá ṣe nǹkan mi, má fi péjì nǹkan sí ọ lónìí.
Dákun dákun fúnra báyìí.
Fi tọ́ ṣe mọ́jà yóò tẹ̀lé ọ débi. Ee, òun àtọmọ rẹ̀ wọ́n travel, mùsùlùmí ò dá nǹkan rẹ̀ lónìí.
Ayagun.
Ọ̀rọ̀ ti fọ́ọ̀mù mi lọ fà padà. Òun àtọmọ rẹ̀ wọ́n travel, bàbá yàtọ̀ ọmọ rẹ̀. Ní bá dúró tí ọ̀nà, bàbá bá kú. Bàbá ní kìlọ̀ èyí wá èyí ṣẹ̀ṣẹ̀ máa kú. Bó ṣe kú báyìí, inú rẹ̀ kàn wú ni. Inú rẹ̀ wú tómọ́tò. Inú rẹ̀ wú tómọ́tò. Èyí ò tó ní kàyéfì, ojú rẹ̀ kàn dúdú ni. Èyí ò tó ní kàyéfì, iná wá sẹ́ jáde lójú rẹ̀.
Allah.
Lójú bàbá tó kù. Inú rẹ̀ wú bí ilé. Ó wú. Ojú rẹ̀ wá dúdú bí àwọ̀. Iná wá jò lójú rẹ̀, iná wá ń sẹ́ pla pla pla. Lọ́mọ bá họ. Kò lè fi bàbá rẹ̀ lẹ̀. Bàbá kú ní aago 7:30 alẹ́. Nígbà tó dá aago 1 lóru. Lọ́wọ́ bá rí jáde kan bọ̀ pẹ̀lú aṣọ funfun. Tùràrí bọ̀ àdúgbò kọ́ àrẹ́bí dé. Yàrá kìlá.
يا راكبا نحو المدينة قاصدا.
Kódà ìwọ tó bá dọ̀tí ara rẹ tẹ́lẹ̀, bàkó ti dá fún ọ látòní lọ.
بلغ سلامي على النبي محمد. بلغ صلاتي على النبي محمد.
Bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà yìí, bàbá àgbàlagbà. Ní tó bá ń bọ̀, ní bá ń bọ̀ láti sánmọ̀, tẹ̀lé ni mo wò bòmí mọ́, mọ́jú wọn tẹ̀lé ọ débi. Ní bá lẹ́tọ̀ bá sọ̀kalẹ̀, ó kàn mú ọwọ́ kàfi lé lọ bàbá rẹ báyìí.
Allahu Akbar.
Bisimilayi rahman inú sì lọ rẹ̀.
Allah.
Iná tó sẹ́ ní ojú bàbá rẹ báyìí, ó sì báyìí, iná sì kú.
Allah.
Ló bá fọwọ́ ra àtúrà rẹ bá rùn. Yóò wá máa lọ sọ́ọ̀rì ìwú ni. Bàbá wo òfò ní èsì ọba. Wúrà sí bá gbóná ẹgbẹ́ wọn. Kí láàrin lára lásán láti kẹta? Ẹ jẹ́ sọ̀kalẹ̀ díẹ̀. Àrẹ́bí ti dé ẹ̀rí ni.
وكان رسول الله
Bàbá ní kìrún ti rí Muhammad.
أفضل من مشى.
Gbogbo ẹni tó mi bá kẹ́ lójú ẹ lásìkò tí ń wí àrẹ́bí dé.
على الأرض إلا أنه لم يخلد.
Abdulwasi àbí nǹkan kan yín ni Abdulwasi tó gbà sílẹ̀ nù.
Allahu Akbar.
Kò sẹ́ni tí ìfẹ́ mú kọ́ra láàrin kí wọ́n máa dákọ̀ yín. Wọ́n ti gbé dé.
وكان رسول الله أفضل من مشى على الأرض إلا أنه لم يخلد. وأول من ينشق عنه ضريحه.
Ẹlẹ́ẹ̀kẹta. Ẹlẹ́ẹ̀kejì ni ẹ̀tàfà kú.
التفكر.
Ìran alásàlátù ní ronú. Bí n bá yan ọkọ mi jẹ bó lọ́mọ mi bó lọ́mọ mi ṣe ṣayé. Ronú. Ẹlẹ́ẹ̀kẹta ni àtàfà kú.
تفكر.
Ìran alásàlátù ní kí wọ́n jí lóru. La ilaha illallah.
La ilaha illallah.
Ọdẹ tó kọjọ́ máa gbọ́ ọdẹ ọdẹ fìjìlá tó máa gbọ́ kí ọ̀ìdẹ wọn máa pè Ọlọ́run. Yóò wá mú respect wá. Ọkọ rẹ gbọ́n máa pe ẹ̀dá kò tí ì fún wa ní owó sẹ́ wa bá ń sọ fọ́lọ́. Èmi á máa yan sẹ́fún ìyàwó mi, wọ́n sì sí Ọlọ́run sì dàbí náà. Ọlọ́run fi kún tèmi. Àsìkò náà lẹ́wọ̀n lọ sí yí báyìí. Ìyàwó mi ti ní sẹ́tì a máa ń ṣe tí Ọlọ́run fi ń kún tèmi. Débi òfin nípa àwọn náà kú. Alásàlátù tó kọrin òde yẹn ń sẹ́ àfìjà bí àgbáàrí. Abu ọkọ lókun ṣòkòtò ẹ wá náà wá à ń jà ní à ń jà à ń jà. Fìjìláńtì ẹ wọlé à ń jà ọkọ náà ẹ lọ́ọ́ ṣòkòtò lẹ̀ ó ti fà á níbi tó nira.
وأول من ينشق عنه ضريح.
Ẹ̀ẹ́dì mílíọ̀nù kẹrin tí máa nà ọ́ dé ọwọ́ tó fi gbọ́ ọwọ́ Muhammad.
وخير الورى الهادي المشفع في غدي.
Bẹ́ẹ̀ bá ti kọ́lé tí ó kọjá rí mi.
وأكوابه
Ọmọ yìí nìjẹ́ ẹ bá ń bẹ́ torí ọlọ́.
مثل النجوم وحوضه.
Ó dá ọlọ́ọ̀ni Jọ́sùfò dákun.
لوارده فازوا بأعذب مورد.
Ọ̀rọ̀ anábì. Ọlọ́wọ́ máa yè wá bá tú ànábì balẹ̀. Ó ẹlẹ́ẹ̀kẹta, àlìfẹ́ráàrù ilẹ̀ náà.
الله.
Gbogbo alásàlátù ọ̀dọ́ náà ni ẹ máa sá lọ. Kí lẹ̀ ń wá bí tẹ́ ti ń ṣètẹ̀bọmi fún un? Tó ń ti borí lórí. Kí lànàbí ò kápá?
الله.
Ẹ̀yin tẹ̀ ní àsàlátù wọ́n tó ń bá ẹ láàyè tí ò wúlò. Wọ́n tún lọ lẹ́gbẹ̀ẹ́ mi lẹ́yìn tọ̀sán. Wọ́n tún lè pàrìpà lóru. Wàláì wàláì wọ́n ti sòfò. Ẹ sá lọ ọ̀dọ́ náà mọ́. Ìwọ tí wọ́n fún bòrí lọ́sàn-án tó bá bòrí ní ìlóru. Níbi tó ti gbà á. Àtẹ̀yìn alásàlátù ọkùnrin tọ́nà ní òdá yín lójú. Ẹ béèrè karùn-ún. 25 ni ẹ jẹ́ nǹkan márùn-ún péré kí n dákẹ́. 25 láàrin lára alásàlátù. Náà.
عليك صلاة الله يا خير مرسل.
Ẹ béèrè àtàwákùlù àtàfúìd. Ní àtàfúìd. Alásàlátù máa fara ti Ọlọ́run ni. Ẹ tẹ̀lé mi dáadáa.
Allahu akbar.
Alásàlátù kan tó ṣe àsàlátù dójú àmì ọkọ̀ rẹ̀ wá 80. Ní ẹ bá fi nǹkan pa mọ́sálásàlátù lọ́wọ́, gold ó bá ẹ bá tọ́jú ẹ̀, ojú ọkọ ẹ̀ ní ìfipamọ́. Ọkọ bá mú gold ló bá lọ sọ́nù kànga. Gold jẹ́ fún ìyàwó pé pamọ́, ó fẹ́ dójú sí ìyàwó ẹ̀, ó bá lọ sọ́ kànga. Ń fi ọ́sẹ̀ sí. Ọdún kejì ni wọ́n lọ bá àwọn tó nìkan pé ẹ wá béèrè gold yìí, ìyàwó mi ti tà á. Lẹ́ni gold bá dé lẹ́yìn ọdún kejì. Ó ní alóde lọ́la ẹ bá mú gold yìí. Ó ní dúró dè mí. Ọ̀pọ̀ náà wá yọ̀ tẹ̀lé. Déédéé ibi tó fi ó sì náwó báyìí. Bisimilahi Rahman. Ó sì mú góòlù jáde mẹ́.
إلى الله فاسكن ودع من ترى.
Tọkọ rẹ ti lọ sọ́nù kànga lẹ́yìn ọdún 2. Ó wá na ọwọ́ síbẹ̀. Ọlọ́run mú jáde nù kànga. Ó mú sínú ilé rẹ̀. Ọwọ́ rẹ̀ tẹ̀ láàrin ìṣẹ́jú kan.
فما لامرئ دونه من سكن.
Ìfẹ́ sì fẹ́ràn Muhammad. Àbá ìfẹ́ ìwà bù àyà. Ọkọ rẹ̀ wá 80. Kò sí ní tẹ́lẹ̀ fà nẹ́bí gbàtí lọ́wọ́ rẹ̀. Bàbá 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 lọkọ rẹ̀ bá dáná tí náà kẹ̀. Ó ní mo fà nẹ́bí gbọ́ bọ́ sínú náà. Pẹ̀lú nífẹ̀ẹ́ ànẹ́bí lóòótọ́. Mọ́mọ́ bá gùn, ha mọ́mọ́ ha mọ́mọ́ lọ́dọ̀ àpọ̀. Wọ́n ní lẹ́yìn ọkọ̀ tó ẹ tó dákun. Bí wọ́n ní bàbá ní kírun, torí wọ́n jábọ̀ nílé. Ní bá dé ilé ìkẹ́ rẹ̀ gẹ́gẹ́ ó ní ẹ̀ tó dákun. Ló bá mú ìbòrí rẹ̀ báyìí, àwọn dùn nàbí yà.
أود نبي الله طه محمدا رجائي يوم البعث صحبة أحمد وفي هذه الدنيا
Ó lè mi lọ ní nkọ́nú náà.
إليه مقاصدي.
Lóbìnrin bá kọjú sọ́nà àwọn dùn.
أود نبي الله
Ó ní mo fẹ́ràn tàbí. Mo fẹ́ràn ànábì Muhammad.
محمدا.
Ó ní wọ́n kọ́ mi. Torí pé mo fẹ́ràn Muhammad ní nkọ́nú náà. Onímọ̀ ọmọ tí jẹ́ Muhammad. Ló bá boli ẹ báyìí. Ló bá dijú. Ya Rasulallah Muhammad.
يا رسول الله ألا يا رسول الله محمد يا رسول الله يا رسول الله محمد يا رسول الله محمد
Sọ́bẹ̀. Máa lu máa lu.
الله محمد
Rasulullah Muhammad.
يا رسول الله محمد يا رسول الله محمد يا رسول الله محمد يا رسول الله محمد
Ẹgbẹ́ Muhammad.
يا رسول الله محمد يا رسول الله
Mukutaru. Àbí kílí Muhammad.
يا رسول الله يا رسول الله
Nurul Khaliki. Wàwá Muhammadu.
يا رسول الله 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 يا رسول الله
Ẹ̀yin àbá mi sàbínú. Àbẹ́ni tá à ń kó jáde náà kọ́ mi. Lóbìnrin bá dá ẹsẹ̀ wọnú náà. Àfi fùrùrù. Ó wá dúró láàrin náà. Ó wá jáde sódì kejì. Ó tún tọ̀nù padà. Nínú kí ni jẹ̀mọ́? Fùrùrù ó tún dúró láàrin náà. Ó tún lọ fùrùrù. Ó tún padà nínú náà. Ó wá lọ wá bọ̀ lẹ́ẹ̀mejì. Ó wá ń sọ fọ́kọ rẹ pé sọ ọgbà pé mo fẹ́ràn náà àwọn gbà ní ìsìn. Ọkọ lómi náà gbà fún Muhammad.
أردت نبي الله طه محمدا.
Èrè wo làwọn á jẹ lára àsálátù?
رجاء يا
Èrè àkọ́kọ́ ni alukuruba.
Allahu Akbar.
Alukuruba tuntun.
Kurbatu.
Tọ́ba bá súnmọ́ náà tó ọ̀rá ààyè súnmọ́ tọ́lọ̀ ń gáàpù ẹ̀. Gba tẹ́lẹ̀ lànàbì wọlé.
الله عليه وسلم.
Tọ́ba tí wá ti ànábì ṣáájú fúnra náà ló invite ẹ̀. À ń fàṣàlátù súnmọ́ náà. Àágùn ládàá ànábì. Táàfù wa ìtẹ̀sọ́nà wà máa bẹ fún wa láàrin àwọn àtọ́nà. Ẹ béèrè ẹ̀kejì. Àsàkínà. Bẹ́ẹ̀ bá ṣàṣàlátù dá àyè kan tán, ẹ̀mí ló sì balẹ̀. Àbí mo purọ́? Tó o bá lu àṣàlátù dá àyè kan dáadáa, tí a bá nílé fẹ́ wó ọkọ̀ ẹ̀mí ló ti gbà pé ń lọ. Wọ́n tún máa ní ìnà. Aláàbí díkìrì láàyè tátùmá ìnà lẹ́kọ̀ọ́.
ألا بذكر الله تطمئن القلوب.
Ẹ dá mi lónìí Ṣàngó Ọ̀tà yìí. Ọkàn rẹ̀ wàá balẹ̀. Ẹ béèrè ẹ̀kẹrin. Àrọ̀jà. Ọmọ ara kan náà pé yẹ́s mo lọ́lọ́. Tó rọ̀ ti pe àsàlátù lè yí pé ọtí wá dára rẹ̀ pọ̀ mọ́ lọ. Tí n bá ti wá rábà náà tán, àwọn ọmọ wẹ́rẹ́ àwọn ọ̀rẹ́ mi o.
Ọba bá ti rábà náà tán. Àwọn ọ̀rẹ́
Ẹ wàá gádà wọn, òun wàá ya òun wàá jó láàrin wọn.
Bàbá wa ya fọ́tò pẹ̀lú wọn.
Pẹ̀lú ọmọ wẹ́rẹ́.
Pẹ̀lú àwọn wẹ́rẹ́ yìí. Allahu Akbar.
Torí kíláàsì wọn lèmi náà wà, àárín Yorùbá náà mi dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Àsàlátù tí mo fẹ́ fún jẹ̀mọ́.
Tí bàbá fẹ́ fún wa. Sallallahu alayhi wa sallam.
Ẹni Allahumma salli.
Allahumma salli.
Ẹni pálẹ́sì kò gbóná mọ́. Allahumma
Allahumma salli.
salli. Allahumma
Allahumma
salli ala Muhammadi
salli ala Muhammadi al-Muqtari.
al-Mukhtari. Allahumma salli ala Muhammadi al-Mukhtari.
Allahumma salli ala Muhammad al-Muqtari.
Wa ala
Wa ala
ahli baitihi al-abrari.
ahli baitihi al-abrari.
Ìjọba lọ.
Kò jù bá ní lọ.
Torí ẹni tí ó bá kọ́ lẹ̀. Tó o bá ti kí ìṣá ìtọ́tọ̀ fẹ́ lọ sùn.
Lábẹ́ lọ sùn.
Lọ́wọ́ á ṣe 70 rẹ̀.
A ṣe 70 rẹ̀.
70.
70.
Óò.
Allahu akbar.
Sùnkọ́ díjú.
Díjú ẹ.
Ìmọ̀lẹ̀ níbi ó jáde sí ọ nísìnyí.
Sallallahu alayhi wa sallam.
Allahumma salli ala Muhammadil Mukhtari
Allahumma salli ala Muhammadil Mukhtari wa ala ali
wa ala ahli baytihi al-abrari.
Bayti il abrari.
Allahumma salli ala Muhammadil Mukhtar
Allahumma salli ala Muhammadil Mukhtari wa ala ali
wa ala ahli baytihi al-abrari.
Bayti il abrari.